Ṣé ọkọ ni mo bá sọ̀rọ̀ àtàárọ̀ ni? Ògbọ́ràn ni? Oyin àbí yé yé ọwọ́ mi.
Ó fẹ́ gbá mi létí. Màláyà, kí ló tó ń pariwo sí mi létí? Kí ló dé?
Oyin, kí ló ṣẹlẹ̀?
Orúkọ mi ò kí ń ṣe Oyin. Ẹ̀mí Àgàmẹ̀yù ní orúkọ mi. Èmi lẹ̀mí burúkú agijù tó ń fi mọ́ làkàlàkà. Ẹ̀mí àjọ̀nú tó wọnú ènìyàn lọ láìkanlẹ̀kùn.
Ah, mo dáràn o! Ruth! Ruth! Ruth!
Ó ní kò yẹ pariwo sí mi létí. Ó yẹ jáde.
Yeah! Yeah! Yeah!
Ẹ gbísù, gbáwo ni wòlíì yìí fẹ́ dé báyìí?
Ó dé farabalẹ̀ náà, ṣebí ìṣẹ́jú ẹ̀ náà mo ṣe pè é tó dẹ̀ ló ń bọ̀.
Ṣẹ̀dẹ̀ ní ẹ, ó dẹ̀ ṣùọ̀ fún yín pé ó máa rí ẹ̀mí burúkú yọ lára ọmọ ẹ̀.
Ó díẹ̀, má sọ bẹ́ẹ̀ mọ́. Wòlíì òróró Jésù, kò sógun tí ó lè ṣẹ́. Ṣé bó máa ṣojú ẹ ní ìsìn tó bá dé?
Ọlọ́run ṣáà lò ó mẹ́mí burúkú ìkúrò tó ti ń sùn mí.